Mo ra ẹran èèyàn lọ́wọ́ ẹ̀ 2,000 ní àná. Mo ra ẹran èèyàn lọ́wọ́ ẹ̀ ní àná, 2,000 mo rà lọ́wọ́ ẹ̀ ní àná.
Mo ra orí ní ọwọ́ Olúkú, ìyẹn ti pẹ́.
Orí kíni?
Orí èèyàn mo rà lọ́wọ́ ẹ̀. Lọ́wọ́ kì í ṣe méjì péré mo rà lọ́wọ́ ẹ̀, ó tó bí ìgbà márùn-ún. Kì í ṣe méjì péré mo rà lọ́wọ́ ẹ̀. Bọ̀ ní gbogbo àyẹn Ó ti no, ẹran tó jẹ́ ẹran ara èèyàn.
Orí náà lẹ́ ń rà? Ẹran lẹ ẹ rà Ẹ mélòó lẹ rorí?
ní ẹmọdé ń rà lẹ́yìn ìgbà yẹn. Ẹ̀ẹ̀kan péré ni.
Ok, ẹran ara èèyàn ní àwọn ẹ̀mẹ́rin tó kù.
Bẹ́ẹ̀.
Èló lẹ ń rà?
Orí yẹn gbà yẹn, 40,000 ló ta fún mi. Mo wá ní kó bá mi get ẹran gbà yẹn, ó ta ẹran ó ta fún mi 10,000, ló fi jẹ́ 50,000.
Ẹran èèyàn yẹn Sọ obìnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀sí pa?
Ẹ obìnrin girlfriend tọmọ ilẹ̀ wọn méjì tó kù.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV. Àwọn eegun ẹsẹ̀ èèyàn, ẹran èèyàn lẹ́ ń wò nínú ike àti nínú báàgì ń o, kì í ṣe tẹranko. Ẹ má rò pé ẹran màálùú ni o. Ibi táyé burú dé rèé. Ẹ wá wojú àwọn ọ̀daràn apààyàn gbogbo àfiniṣètùtù ọ̀la, àwọn ẹni ibi tí pọnmọ́ rèléèwẹ̀ òkété bòrù mọ́ wọn lọ́wọ́. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí nípa gbígbọ́rọ̀ lẹ́nu wọn fúnra wọn.
Fatai Jimoh lórúkọ mi.
Ibo lẹ ń gbé?
Emúrin ni mò ń gbé.
So kí ló kàn inú ẹjọ́ tó wà lẹ́yìn?
Nǹkan tó kọ̀ mí pé mo ra ẹran èèyàn lọ́wọ́ ẹ̀ 2,000 ní àná. Mo ra ẹran èèyàn lọ́wọ́ ẹ̀ ní àná, 2,000 mo rà lọ́wọ́ ẹ̀ ní àná, bẹ́ẹ̀ ni.
Apá wo lẹ rà nù ara èèyàn?
No, ó kọ̀ gé, mo ní kó fún mi lẹ́ran ní 2,000 bóyá fi ṣe tutù.
Ara ẹran ni àbọ̀ àwọ̀ àbí?
Ara ẹran ló kọ̀ gé fún mi bẹ́ẹ̀ sà.
Ṣé ẹ ti ń gbọ́ bí wọ́n ti ń pé àwọn rẹran èèyàn lẹ́gbẹ̀rún 7 náírà bíi ẹni rẹja panla lọ́jà, láì ṣẹran námọ̀, láì kì í ṣẹran ògúfe, ẹran èèyàn ₦2,000? Ṣé ó yẹ kówó lè ra ẹran èèyàn ṣá? Èló lèèyàn fẹ́ ní lọ́wọ́ tó yẹ kó lè ra odidi èèyàn, ẹran èèyàn, ẹ̀yà ara èèyàn? Ẹ dákun o, ṣé ìṣẹ́ àtòṣì la fẹ́ sọ pé ó pa wọ́n lọ́pọlọ ni, àbí ẹ̀mí burúkú ń gbénú wọn? Ó tójú sú ní gbà.
Mo fi máa ń ṣètùtù ni.
Ètùtù kí ni?
Tí èèyàn bá ní stroke àbí kẹ̀ ó ní heart problem, tá bá ti jó pẹ̀lú ẹyẹ òǹbẹ̀ pẹ̀lú atare, tá bá ti jó àárà àkàrà kàbí kẹ̀kọ́, tá bá ti yọlé lórí àgbẹ̀ lọ sórí ìta mẹ́ta, tá bá ṣiṣẹ́ fún èèyàn bóyá ó ní heart problem kàbí ọ̀kan, tá bẹ̀ sí ní lògùn fún ara àyà.
Ara èèyàn dẹ ní ètùtù yẹn bá lọ?
Nǹkan tí mo bá ń lò ní sà.
Ó tó gbà tó ti ń lò bẹ́ẹ̀?
Ah no, ẹ̀ẹ̀mejì náà tí mo ẹ̀ẹ̀mejì náà tó ta fún mi náà ni ó ta fún mi.
Ibo lẹ́yìn ti kọ́ṣẹ́?
Iṣẹ́ bàbá bàbá mi ni.
Bàbá bàbá yín ló kọ́ yín bẹ́ẹ̀?
Bàbá bàbá mi ló ní iṣẹ́ yẹn.
Ọmọ náà ló kọ́ yín bẹ́ẹ̀ pé ẹran, ṣé ẹran ara èèyàn lòun náà ló kó tó kú?
Kò ń ṣe pé lo ẹran èèyàn, bí mo ṣe rí inú ìwé àwọn nǹkan tó fi treat àwọn èèyàn pé kó lọ ra ẹran kó fi ṣe èèyàn, wọ́n sọ pé kí n lo ẹran èèyàn. Ẹ̀ẹ̀mejì náà kẹ́ni mo dẹ̀ rà lọ́wọ́ ẹ̀. Mi rẹ̀ last year mo ra kan, mo dẹ̀ ra kan ní àná, ó ti tán sà.
Orúkọ tèmi ni Bello Akeem, Ìjẹ̀bú-Òde ni mò ń gbé. Nǹkan tó gbé mi débì ni mo ra orí ní ọwọ́ Olúkú, ìyẹn ti pẹ́.
Orí kíni?
Orí èèyàn mo rà lọ́wọ́ ẹ̀, ó ti lé lọ́dún.
Ṣé tútù ni ẹ rà àbí gbígbẹ?
Tútù ni, tútù ni mo rà fún mi. Inú ọdún tó kọjá yẹn, bíi February ní time naija, àárín January sí February ló ṣe pẹ́.
Orí ọkùnrin àbórí obìnrin?
Obìnrin ni.
Ok, kí lẹ fi ṣe?
Èmi fúnra mi mo fi iṣẹ́ fúnra mi, but Mo fi iṣẹ́ ọ̀là fúnra mi, but kò ṣiṣẹ́.
Iṣẹ́ kí ni? Iṣẹ́ ọ̀la?
Bẹ́ẹ̀ ni, ṣọlẹ̀ mo fi ṣe fúnra mi, kò ṣiṣẹ́. Later mo bá discover pé àti mo rí kò ṣiṣẹ́ tí mo wá béèrè sí, mo bá discover pé ó dà pé ṣe ló pa ẹni yẹn. Iṣẹ́ yẹn kẹ̀dẹ̀ rèé, kò gbọ́dọ̀ pa yẹn. Ó máa ń mú, ó máa lọ ń ṣe ọdẹ yẹn lórí títì, ọ̀kú lọ máa wú sáré tẹ́tẹ́lẹ̀. Nǹkan tèmi pè ní wà tèmi ṣiṣẹ́ yẹn tí mo rí pé iṣẹ́ yẹn ò ṣiṣẹ́, tòró lára tí mo lá, mo wá padà lọ wádìí lẹ́nu ẹ̀ pé kíní òun ṣe ètò ti kú fúnra rẹ̀, pé dàbẹ̀ pé ẹ̀yin fúnra ẹ̀ iṣẹ́ yẹn ò ní yẹn. Ìgbà ìyẹn ló fàjà láàrin màá tiẹ̀ pé ó sọ pé ṣe ló pa, ó sọ pé ṣe ló pààyàn. Ìyẹn fàjà ń gbà yẹn láàrin wa. Mo wá fẹ́ máa bá ilé ìṣe ìkejì ẹ̀ tó jẹ́ Táyé, ìyẹn lọ́dún ló gbà yẹn.
Báwo lẹ ṣe mọ̀ ọ́n ra, báwo lẹ ṣe mọ̀ pé àwọn ń ta yẹn?
A ti mọ ra láti tú ẹni kọ́ bá ẹni yẹn ti kú. Bí olúwo mi ti gba gbórúkọ ẹni yẹn, ó mọ ẹni yẹn, ẹni yẹn ti kú. Tú ẹni àfijọ́ mọ́ra.
Òun ló mú yín mọ̀ wọ́n?
Ẹ, òun ló jẹ́ kí n mọ̀.
Ṣé òun ló jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ń ṣe irú okòwò yẹn?
bẹ́ẹ̀.
So ẹlẹ́ẹ̀kejì tó ẹ wá rà lọ́wọ́ ẹ̀ nǹkan tí kọ́ṣẹ́ ìṣègùn lílo ẹran èèyàn fún oṣùlẹ̀?
No, kì í ṣe pé ẹ pé bí bàbá yẹn ṣàwó sí, bàbá yẹn ṣàwó jáde sí tí wọ́n bá ń wá.
Níbo lẹ ti ṣe?
Oògùn.
Níbo lẹ yìí ti ṣe?
Èmi kọ́, ọwọ́ daddy mi lèmi ti kọ́ṣẹ́.
Mo daddy wà?
Daddy mi, Kwara State, but wọ́n ti kú.
Mo daddy, ṣé daddy náà ṣe wà?
Wọ́n ti kú.
Níbo?
Kwara State.
Kwara State. Ṣé ọmọ Kwara ni?
Bẹ́ẹ̀.
Ibo ní Kwara?
Ó máa Ó máa rán.
Ẹ́? Ọmọ àrán ní Kwara. Ìgbàlódé.
Ó tún ibi iná bí mi sí.
Ok, ìpínlẹ̀ Ògùn bí náà.
Ògùn State náà bí mi sí, Ìjẹ̀bú Òde náà bí mi sí. Mo padà lọlé tí lọ kọ́ ẹ̀sẹ̀ wá padà sí Ìjẹ̀bú Òde.
Orúkọ?
Lukman Ọládélé.
Láti ń bọ̀ ló ń gbé?
Ìdèlé, Ìdèlé, opposite Olisa.
Ok, so kí ló gbé ẹ dé ọ̀dọ̀ ọlọ́pàá?
Last year, ọ̀rẹ́ mi kan wà ní àgọ́ wọn àgọ́ yẹn, ó fún lójúwe kíní yẹn fún mi, ìyẹn ẹran yẹn, ẹran yẹn, ó fi júwe iṣẹ́ kan fún mi. Wọ́n sọ pé mi.
Kí ni iṣẹ́ tó fi júwe?
Ń pé kí n jó nípa àṣírí bíbò ní nǹkan yẹn. Mo á ní nǹkan ìbáraẹni máa ṣe rí sá.
Nǹkan wo?
Ìyẹn ẹran tọ́wọ̀n sọ pé àwọn bá ní Ẹran èèyàn yìí náà ni òun á lọ bá mi get ẹ̀ wá, ó fi lọ fi jó nǹkan, jíjó nǹkan tẹ̀mí fẹ́ fi jó nǹkan làwọn dé bá mi ní lọ fi bá mi nínú ilé.
Ẹran kí ni?
Mo tó gbé yẹn ní last year yẹn. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ náà ni à ń sọ ní ẹ̀kọ́, kì í ṣe pé 3 years sá o. Last year.
Last year ni.
Bẹ́ẹ̀ ni, tí bọ̀bọ̀ yẹn fún mi, èyí tí àkọ́kọ́ fún mi, èyí tí àkọ́kọ́ fún mi, ìyẹn ló ń lọ síbi 3 years. Mi lẹ̀ tí mọ̀ nípa nǹkan yẹn gbogbo gba yẹn. Ìyẹn mo kọ́kọ́ fún wọn.
Èyí tó kọ́ fún wọ.
Ìyẹn mo kọ́kọ́ fún wọn. Ó dín pé mo ṣe bá
Èlò ni wọ́n fún ẹ?
Nígbà yẹn mi ìgbà owó kankan lọ́wọ́ wọn.
Wọ́n ní wọ́n gba 4,000.
4,000 yẹn ní lára tẹ́lẹ̀.
Ẹ no, wọ́n ní wọ́n fún wọn ní ẹran kan.
Last week sì ni, last week nìyẹn lára ilé. Bẹ́ẹ̀ ni sà.
Ó fún wọn lára ní ilé.
Ẹ.
Wọ́n fún wọn ní 4,000.
Bẹ́ẹ̀ ni, àwọn tó dẹ̀ sọ pé àwọn fẹ́ gba orí ẹ̀ àwọn ilé.
Báwo ló ṣe bẹ̀rẹ̀ tẹ ọkọ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni ẹ̀yà? Ṣàlàyé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀.
Ìjọ tí ọkàn náà máa wáyé, àṣàjọ àjọ wà ní èmi àti ẹnjọ wà nínú ilé. Bèbí kan á pè láwọn ọmọ aṣíwó tó wà ní ibi Central Mosque lóyìnbó yẹn. Bó dẹ̀ bó ṣe wá sínú ilé pa ní wọ́n pé mo ní ẹ̀gbọ́n, mo ní àtẹ̀jọ́ ń ta òun ni pé anybody broken, pé kí la fẹ́ ṣe sí ọmọ tó wà nílé. Wọ́n ní ọmọ nǹkan tá a máa ṣe sí. Ah, mo ní opportunity díẹ̀ ní.
Kí lorúkọ ẹni tẹ́ ẹ pa yẹn?
Ṣadé.
Ṣadé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé obìnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀sí pa?
Ẹ, obìnrin, girlfriend tọmọ ilẹ̀ àwọn méjì tó kù.
Ok, obìnrin ní gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Ẹ, bẹ́ẹ̀ ni sà.
Ṣé obìnrin ní nǹkan tí ẹ̀ ń lò yẹn ló ẹ̀rọ èèyàn lọ́rà ní kò sọ́kùnrin nínú wọn?
Nǹkan tí ó nǹkan fi jẹun pé tí wọ́n ọmọ yẹn jẹ́ aláṣíwó ni wọ́n, aláṣíwó lọ́wọ́ ọmọ yẹn làwọn fi kó méjì wá, làwọn fi kó méjì wá. Tọ́wọ́ dẹ̀ fẹ́ ṣe àbá ìlú wọn sọ pé àwọn fẹ́ gba, àwọn nídìí nǹkan báyìí, àwọn nídìí ìwé orí, àwọn nídìí apá, àwọn tó ń.
Èèyàn mélòó lẹ máa ń ta àwọn ọmọ yẹn?
Ẹ ǹgbà míì tó bá yìí wà nílẹ̀, a máa ń tọ́jú ẹ̀ pàtó wọn bá dẹ̀ ti ready ló máa kókó tó alẹ́ wọn ká bá wọn wá.
Kí lẹ fi ń tọ́jú ẹ̀? Kí lẹ fi ń tọ́jú ẹ̀?
Ọtí.
Ẹ̀ ń sọ sínú ọtí?
Bẹ́ẹ̀ ni sà.
So ẹ lè pa èèyàn jọ síbẹ̀ ìgbàkigbà tí wọ́n bá nídìí ẹ̀ lẹ́yìn lẹ́ máa tà?
Tí wọ́n bá ti pè pé ká lọ bá wọn kó wá.
Èlò lẹ́ǹta, èlò lẹ́ǹta tó bá nídìí ọkàn, èlò nìyẹn?
Ètò ìfẹ́jọ tọ́nà fẹ́ rà lọ bàbá yìí, 40,000 lọ ní.
Ní ọkàn.
Àwọn ẹni tí wọ́n kọ́ pa lákọ̀ọ́kọ́, báwo lẹ ṣe tà? Èlò lẹ tà?
Èmi 30, èmi 40, àwọn náà ló.
Ẹ tà ẹni tí àkọ́kọ́ tí wọ́n kọ́ pa.
Ẹ̀yẹ 30.
30,000 lórí?
Bẹ́ẹ̀ni.
Sórí lẹ́tà 30,000 àbí kí lẹ́tà 30,000?
Yẹ ọkàn yẹn.
Ọkùnrin lẹ́tà 30,000, orí ńkọ́?
Orí yẹn 40,000.
50,000. Ẹ?
Lọ́ra 40, 40.
40,000.
Bẹ́ẹ̀ ni, lọ́ra.
Ẹ kí lẹ tó tà fún tó jẹ́ 50,000?
Ẹran yẹn, ẹran yẹn náà nìyẹn. Ìgbà míì kan máa kàn déédéé pè wá pé ká wá, pé wọ́n fẹ́ bá a sọ̀rọ̀, pé kí wọ́n wá kíní ẹ̀yẹ, kíní ẹran yẹn, pé kí wọ́n wá máa yà. Ṣé mo ní mo sọ fún yín pé kíní pé kò sí ní máìdì mi. Àwọn fún àṣà wọ́n ṣàlè wọ́n lè kó fi 50 lẹ̀ ọ̀ 30 ń pé ká kó dání pé tó yọ tó bá ti yọ jáde.
Àwọn ìgbà tí ẹlẹ́kẹ̀yìn tẹ pa yẹn, ẹlẹ́ta yẹn?
Ṣé ti orí àbí?
Ẹ àti gbogbo.
Kankan náà ni, kankan náà ni. Orí ẹ̀ náà, orí ẹ̀ náà 40 ni ti bẹ́ẹ̀ ni, tata.
Orúkọ àwọn tẹ̀ ń ta fún?
Ìkan Fatai.
Fatai àti tani?
Àti Atakim.
Àti Akeem.
Bẹ́ẹ̀ni.
Ẹnì kẹta tẹ tó sá lọ yẹn kọ́?
Tó sáré, àwọn méjì ló sá ló escape. Bẹ́ẹ̀ sọ.
Kí lẹ tà fáwọn yẹn?
Ìyẹn ló ra ẹsẹ̀, ìyẹn ló ra ẹsẹ̀.
Ẹ no,
Yellow rice hair, ìyẹn la lọ mú yellow rice hair. Ìyẹn ló wà ní Ìlọtí, ìyẹn ló wà ní Ìlọtí àti tó wà níbi àlùdòdó tẹ ìyẹn ló ní kíní ṣìgìdì yẹn.
Obìnrin yìí ní tiẹ̀ lọ́kọ ńlé, ó fi ọkọ àtọmọ sílẹ̀ sílé, ó bá apààyàn lọ. Bó tiẹ̀ jẹ́ wípé lẹ́yìn ìgbà tí ọwọ́ bá a pẹ̀lú àwọn ajínigbé tí ń pààyàn ṣòwò yìí, àlàyé ọ̀rọ̀ tó ń ṣe ni pé òun ò mọ̀ nípa àwọn èèyàn tí wọ́n pa àti ẹran èèyàn tí wọ́n ń tà. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ṣetán láti ṣèwádìí kanlẹ̀ kí wọ́n mọ̀ bóyá wọ́n jọ ń ṣòwò náà ni tàbí bẹ́ẹ̀ kọ́. Obìnrin yìí ó fi ọkọ àtọmọ sílẹ̀ sílé, ó yan apaniṣòwò apaniṣètùtù ọlà, ó yàn án gẹ́gẹ́ bíi àlè, man friend.
Ó yá, orúkọ yín?
Sálàwà Rájí ọmọ Táíwò.
Ọmọ bo ni?
Ọmọ Tọ́kì.
Tí wọn kí ló gbé yín dé àgọ́ ọlọ́pàá?
Mi mo èmi mo wá bá boyfriend mi mọ̀ pé iṣẹ́ kínní ló ṣe.
Ta ni boyfriend yín?
Táíwò.
Táíwò.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ń pààyàn ni boyfriend yín. Ìgbà lẹ́ ti bẹ̀rẹ̀ sí fẹ́ra?
Àìṣe mi ẹ ṣe mo ẹ̀ṣẹ̀ mo kò tí pé 6 months o.
Ṣé ẹ̀yin ò sí nílé ọkọ ni ló fi jẹ́ boyfriend yín?
Mo wá ń lọ ọkọ̀, àmọ́ ó ní ìṣòro tó ní mi tí mo fi ní boyfriend o.
Ok, kí ló ń fún yín? Ó ń fún yín lówó?
Kò fún mi lówó. Mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá sọ́dọ̀ ẹ̀ gan sef ni. Mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá sọ́dọ̀ ẹ̀ ni.
Ọkọ yín ò mọ̀ pé ẹ̀yin ò lálẹ́?
Kò mọ̀ pé mo wá sọ́dọ̀ ẹ̀.
Ok, báwo ni ọlọ́pàá ṣe wá mú yín?
Ọlọ́pàá bá mi nínú ilé, nínú passage bí tí mo jókòó sí.
Àwọn ọmọ yín kọ́?
Àwọn ọmọ mi wà ní wọ́n wá sọ́dọ̀ mi, sọ́dọ̀ àbúrò mi jẹ́ bòdè, mo kó wọn wá. Wọ́n lẹ́ pé inú ilé ọ̀dọ̀ àbúrò mi yẹn ibẹ̀ táìsì pẹ̀lú àwọn ọmọ pẹ̀lú ọkọ ẹ̀. Mi dẹ̀ fẹ́ sùn síbẹ̀ ló mú mi wá sùn sí ọ̀dọ̀ tòun bíbá. Àwọn ọmọ mi sì wá jẹ́ bòdè náà sí.
Ọmọ ọdún mélòó ni?
Mo ti tó fọ́ 33, 35 years.
Bó o láyà kó o ṣèkà, bó o rántí ikú gáà kó o ṣòótọ́. Báyìí làwọn ẹni ibi yìí kúndùn láti máa pa ẹni ẹlẹ́ni, gbẹ̀mí ẹlẹ́mìí, tí wọ́n sì ń ta ẹ̀yà ara èèyàn lówó pọ́ọ́kú nítorí àtijẹ́ tiwọn. Ṣùgbọ́n níjọ́ wọn ti ń ṣe é, kí ni wọ́n dà? Owó kí ni wọ́n ní? Ọlá kí ni wọ́n ní? Òkú ọ̀run lẹ̀jẹ̀ rẹ̀ ń ké lórí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó sì dá wa lójú pé wọn ó jìyà, wọn ó jẹ́wé yá. Ọ̀rẹ́bìnrin wọn kan, ìyẹn girlfriend wọn kan tí wọ́n ṣekú pa lẹ́nu àìpẹ́ yìí, òun níṣẹ́ tí wọ́n ṣe kẹ́yìn tọ́ka fífó. Wọ́n tàn án wọlé, wọ́n pa á, wọ́n gé orí, gé ẹsẹ̀, gé ọwọ́, gé àwọn ẹ̀yà ara tí wọ́n nílò. Wọ́n sọ òkùtù ara yòókù sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Àwọn ọlọ́pàá rí ẹ̀yà ara tó kù, wọ́n gbé e lọ sí mọ́ṣúárì níbi wọ́n ń gbókùú sí. Lẹ́yìn ẹ̀, ọlọ́pàá dọdẹ wọn, ọwọ́ sì bá wọn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, a ti mú ìròyìn wá fún yín nípa bíṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ ṣáájú, ṣùgbọ́n a dúpẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá rọ́wọ́ tó wọn, kí wọ́n ó jó làǹbà pa níwájú òfin ló kù.
Dọ́là tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, tó ń ta jíjẹ mímu, aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.
Òróró ló wà ńbẹ̀. Mo ní à òróró ìtúpóríṣì méjọ ní ẹ̀, ìkan fágbà, ìkan fáwọn ọmọdé. Ah, ah, ah. Kí ló dé? Àwọn eléyìí ti ṣe débi pé wọ́n mọ tó yẹ wá. Gbogbo àtàbúrọ̀dù ló ti wá.
Bẹ́ẹ̀ni.
Láti Amẹ́ríkà ni o, kò ń ṣe fẹ́ẹ̀kì o. Torí náà mò ń rọ̀ yín, ẹ̀yin aráalé, Màmá Rainbow lọ́wọ́ sí o. Èmi làǹbásẹ́dọ̀ wọn Dollar Touch. Mo ti débẹ̀, mo rínú, mo róde, mo rí pé oúnjẹ wọn gbogbo tó ń tà ń bẹ̀ tó bá ń jẹ́ àwọ̀ á máa dọ́pẹ́. Ìyá Rainbow àti ètì ààrẹ ò tiẹ̀ ń jọ kò léwu jọ. Dollar Touch tí mo róró tó yẹ kí n jẹ, ọmọ rú milk tó yẹ kí n mú.
Ọmọ irú tíì tó yẹ kí n mú ẹ́ má gọrẹ o.
www.dollartouch.com. Pick up address níbi tẹ́ ó ti wá gba àwọn ẹrù yín ní number 1 Alade Street, Oṣòdì, Lagos. Fún ìbéèrè tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08137366848 àti 09013958880. United States number 646-737-6538. Email dollartouchng@gmail.com. Dollar Touch International, shopping the easy way.
Dollar Touch ní pé kí á wá jẹ́. Dollar